Torí pé ọ̀pọ̀lọpọ̀ fà mí wọ Yorùbá Nation, ó wù mí fúnra mi ni mo gbọ́rùn ara mi sí. Ìgbà tí mo dẹ̀ rí pé omi tí mo gbọ́rùn sí blade yìí, ó lè gé mi lọ́rùn, táwọn ọmọ mi máa fi mí ṣépè nu sàárè lọ́la, àfi kí n fọpọlọ ṣe. Ohun tó ṣẹlẹ̀ sí mi ẹ̀ tẹ́lẹ̀ mi bá dé yóò dìdàkudà ní ẹlòmíì tó ti ní stroke.
Ẹ ǹlẹ́, mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Tóbi Fásùgbà ló kọ mi o. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín olótù àti gbogbo àwọn tí ẹ jìjọ wà ní stúdíò àtàwọn tó ń gbọ́ wa, tó ń wò wá káàkiri àgbáláyé. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run ò ní padà lẹ́yìn wa. Mo gbà ládùúrà gbogbo àwọn tó nífẹ̀ẹ́ iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà ní orúkọ Jésù. Gbogbo apáta àwọn oníjèrè tìjú lágbára Olódùmarè. Àmín, àmín ní orúkọ Jésù.
Àmín. Tó ẹ ṣeun. Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n kéde pé APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu làwọn ń bá lọ ní 2027, tó ń túmọ̀ sí pé àwọn ti gbé Yorùbá Nation jùlẹ̀. Mo sì rántí ẹ ti ń sọ tipẹ́ tipẹ́ tipẹ́. Àwọn tó bá ń wo fídíò yìí tó sì ti máa ń wò wá, wọ́n ó jẹ́ ẹlẹ́rìí sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ ti máa ń sọ wípé ọ̀rọ̀ Yorùbá Nation, pé kẹ́nikẹ́ni ó mọ̀ tán rẹ̀ jẹ́ o, pé kì í tí ì ṣe báyìí, pé kò sí tó jọ báyìí o. Ẹ sọ̀rọ̀ yẹn, kódà ara àwọn tó ń bu yín, ẹlòmíín fẹ́ lè máa gbé èèyàn ṣépè nígbà náà lọ́hùn-ún, tó túmọ̀ sí wípé ṣé ìṣe ọ̀rọ̀ yẹn ló ti ń wá sí ìmúṣẹ báyìí pẹ̀lú bí olóyè Sunday Igboho ṣe ní Yorùbá Nation àwọn gbèjú lẹ́nà, wọ́n ti ń fi àwọn jẹun jù, àti pé gan Tinubu làwọn ń bá lọ. Ẹ gbọ́.
Ẹ ṣe olótù. Èmi jẹ́ ẹ̀dá kan tó yẹ pé kò sí ọ̀rọ̀ tí èèyàn lè sọ, ohun tọ́lọ́run bá sọ fún mi ni máa sọ. Tọ́lọ́run bá rán mi sí èèyàn, mi ò ní jíṣẹ́ yẹn fún. Má dẹ̀ fẹ́ jíṣẹ́ fún èèyàn, máa sọ ok. Tí n bá sọ pé Yorùbá Nation máa bọ́ sí, àkáǹtì mi á wá wọ $1 billion níjọ́ kejì. Tí n bá ní kò ní bọ́ sí, àkáǹtì mi á wá decrease. Èmi ọmọ tí èèyàn fẹ́ gbà nú kí wọ́n máa tànyàn tàbí kí wọ́n máa tanra, èmi kì í tànyàn. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run náà máa ṣẹlẹ̀ ńjọ́ yẹn, Àgbàlá Gabriel, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ òun jealous ẹ̀, òun jealous ta ni, nítorí pé èmi ò máa ṣe yẹ fẹ́fẹ́ ìlànà ṣe fẹ́ yẹ. Èmi jẹ́ ẹ̀dá kan tẹ́ pé ẹnìkan ò mọ ibi tí mo work sí, ibi tí mo dé náfà àsìkò tí ì tó mò ń gbé bọ́lá ṣe kí n máa gbèsè lèmi ń gbé. Bó bá dọjọ́ iwájú, gbogbo yín ẹ̀ tẹ́ ń fẹnu sọ ajákujàku, ẹ máa padà rí. Anybody ò ní kú, àwọn wà láyé. Tí olóyè Sunday Igboho náà, nígbà tó ṣẹlẹ̀, àwọn èèyàn múra kankankan bí Yorùbá lèmi náà. Mo sọ ń jọ yẹn, mo ní ó tẹ́ mi lọ́rùn kí Yorùbá ní nation tí wọn, ṣùgbọ́n kò ń ṣe sìn, kò lè bọ́ sí. Wọn láwọn kan sọ pé ẹ mo lójú bàtà tí kò bá tó ẹ máa rí nǹkan tí mo ń sọ. Mo dẹ̀ gbàdúrà Sunday Igboho lóde olóyè Sunday Igboho, mo ní màmá gbàdúrà fún pé tí màá yẹn pass through lágbára, ṣùgbọ́n kò fọgbọ́n ṣe, ṣùgbọ́n wọ́n máa bọ́ ń bẹ̀ o, ṣùgbọ́n kò fọgbọ́n ṣe. Mo sọ ń gbà yẹn náà.
Ẹ sọ.
Ṣùgbọ́n inú mi dùn pé Ọlọ́run ti jẹ́rìí ara ẹ̀. Ṣé wàá rí olóyè Sunday Igboho, ẹ̀dọ́ ẹ jẹ́ kí n dákẹ́ báyìí torí ẹ tí béèrè béèrè lọ́wọ́ mi.
Ẹ ó ti yá náà nìyẹn, àyà bẹ́lẹ̀ òbí ara tí mò ń gbìyànjú àti sọ ni pé pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ti sọ láti ìgbà yẹn ń sìn, àwọn tẹ́ sọ pé Olúwa fi hàn yín tó sì ti wá ń fara hàn bẹ́ẹ̀ báyìí, pẹ̀lú ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho sì gbé, ṣé ìgbésẹ̀ yẹn náà ṣé n tó tọ́ tó sì yẹ lásìkò yìí ni?
Ẹ ṣe olótù. Ìránṣẹ́ Ọlọ́run kan pè mí ní ìjẹrin àbíjàrún, ní ìfẹ́ dárúkọ ìránṣẹ́ Ọlọ́run yẹn, àwọn tó jẹ́ káwọn èèyàn mọ̀ dáadáa ní. Ó sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. Ó ní Ọlọ́run rán mi sóun, rán òun sí mi. Èmi dẹ̀ mọ̀ gbogbo tó ń sọ. Ó ní kò sẹ́ni tí mo máa gbàdúrà fún tí ò ní gbà. Òun á béèrè Ọlọ́run pé why. Ọlọ́run sọ pé n tó fà á ni pé I pay the price and I'm doing the work sincerely. Ó lẹ́ni tá dúró bá gbà, number one, ìṣẹ́dá pé kò nígbàgbọ́ nínú mi. Ẹlẹ́ẹ̀kejì, òun tó ń ṣe ọwọ́ ò mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun tó ń ò ní ìbọ̀wọ̀ fún ìpè mi.
Nígbàgbọ́ nínú yín bíi báwo?
Pé bóyá ara wọn náà ni àwọn ọ̀nà pásítọ̀, àwọn ọ̀nà iṣẹ́ Ọlọ́run jájà tráyẹ̀ wò. So ètò tó ń sọ nìyẹn o. Ọlọ́run lè bá yẹ mi jẹ mi ń pọ́n rẹ̀ mi lé mi dẹ̀ sọ lé pé kẹ́kọ̀ọ́ máa bá mi bóun yẹn kó wá, bóun yẹn kó má wá.
I'm not the problem, I'm not your problem, I just want to help you. Wọ́n dẹ̀ ń force yẹn wá kúràn lọ́wọ́. Ṣẹ́rí olóyè Sunday Igboho, ìgbésẹ̀ tó gbé dà. Mo sọ ń jọ yẹn, mo ní ọmọ wa ló wà ń bẹ̀ ń sìn, ọmọ wa ló wà ń bẹ̀ ń sìn, wọ́n yẹ ká tì í lẹ́yìn ni, which is President Bola Ahmed Tinubu. Kò ń ṣèsìn lẹ́yìn ká máa sọ pé Yorùbá nation, Yorùbá nation. Mo ní kò yẹ ká máa ṣe yẹn sìn pé tó bá dọjọ́ iwájú. Mo dẹ̀ rí i pé máa yẹn wà very intelligent. Ṣé tó máa ń sọ̀rọ̀ ti èèyàn tó gbọ́n jù, tó gbọ́n Nàìjíríà, Tinubu jẹ́ kan. Tí wọ́n ti ń rí yẹn torí pé wọ́n mọ̀ ọ́ ṣe ṣe bẹ́ẹ̀. Èmi ò mọ̀ physically, ṣùgbọ́n àwọn tí mo mọ̀ tó mọ̀ wà tẹ́ pé o ò lè pàdé ẹ̀ káyẹ̀ bàbá kan náà mọ̀. Yóò bá fún ẹ lówó, á connect ẹ̀. Àmọ́ àwọn olórin tí ò gbórúkọ bàbá kan tó ń kí bàbá lórí ń dọ́là yẹn, òun ló gbé dìde. Kò ní family ẹ̀. Àìmọye gba àwọn oríṣiríṣi èèyàn tí mo lè dákọ́. So àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn kì í ṣe èèyàn lásán, Ọlọ́run ló wà lẹ́yìn yẹn. Ṣé wàá rí olóyè Sunday Igboho, kò ṣe pé ó dédé wọ́n sọ ń jẹ́ ẹ̀ náà, àwọn èèyàn sì mí gbọ́, kò dédé dìde pé afẹ́fẹ́ Yorùbá nation. No, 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 no. Ó sọ pé kí wọ́n má fìyà jẹ àwọn èèyàn wa tó ń dá oko mọ́. Wọ́n wá ní nígbà tó sọ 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 tí wọ́n gbọ́ ọ̀dà táwọn akẹ́kọ̀ọ́ bá lè ṣe o, ẹ̀ṣẹ̀ á máa lọ lọ́tọ̀, kẹ́ ẹ̀ náà máa lọ́tọ̀, ẹ̀ lè máa pa ọ̀yà ká dákẹ́. Bí Yorùbá ṣe jáde nìyẹn. Sórí kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ òye torí I follow up then. Sọ pé èyí tí wọ́n sọ nípa Nnamdi Kanu, òun kàn dé sọ pé kò sọ pé nǹkan báyìí, ó ní wọ́n marginalize àwọn fẹ́ dá wà lọ́tọ̀, o ò ní proof. Meanwhile, ẹ̀yà ẹ̀kọ́ jẹ head of state gbogbo àgbà nígbà Nàìjíríà, ẹ̀yà yín ni. So ṣé mínísítà kan àti máa dé sí tí ò ní sí ẹ̀yà wọn bẹ̀, àbí mínísítà kan àti mínísítà kò sẹ́yà wọn bẹ̀, House of Assembly kò sẹ́yà wọn bẹ̀? Ṣùgbọ́n n tó ń sọ yẹn kò ní. Ṣùgbọ́n èyí Sunday Igboho ń sọ ń gbà yẹn, ó ní point. Kò dẹ̀ dédé gbé Yorùbá sọ jáde. Ó sọ pé tẹ bá mọ̀ pé ẹ ò lè gbèjà wá káwọn Fúlàní má fi àjà àwọn èèyàn wa mọ́, ẹ fìlú wálẹ̀ kádà wà lọ́tọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà kàn gbé ọ̀rọ̀ bóyá wọ́n bí kan ṣe bẹ̀rẹ̀ wọ́n ṣe, torí ẹlòmíràn tẹ́ pé frustration ló fi ń operate online. Tí bá ti rí wọn, ẹ ti mọ̀ pé this person is frustrated already. But èmi máa ń sọ fáwọn èèyàn, gbogbo ọ̀rọ̀ kan ló lé sí o. Ẹ ti mọ̀. Ẹ wò olótù, mo fẹ́ sọ kinní kan fún yín lẹ́nu. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Tẹ́lí life tá a wà yìí, it's not about age, it's not about education, it's not about famous, it's not about wealth. Kò sí ni àwọn kan wà tẹ́ pé ẹ ṣàlàyé ẹ̀ fáwọn kan, kò lè yé wọn torí lẹ́fun ò tí ì débẹ̀. Ìmọ̀ràn bẹ́ẹ̀ ń get me?
Àgbọ́yé, àgbọ́yé.
Tí level yẹn bá tí ì dé stage kan, kò sí àlàyé tẹ̀lé ṣe fóònù tó lè understand. Òótọ́ mo sọ fún yín yẹn o. Bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́ yìí, àwọn kan wà tẹ́ pé kò tí ì yé mi náà. Kìí ṣe pẹ̀lú owó o, pẹ̀lú ọjọ́ orí o, pẹ̀lú ìpè, ṣùgbọ́n level kan wà tẹ́ pé tẹ̀ ń bá ti ń débì kan, ọ̀rọ̀ á máa yé, ọ̀rọ̀ yẹn á máa yé. Ìyẹn bá ṣe pa lóye pé things of spirit, carnal man can never understand. Àwọn nǹkan stages ni. So olóyè Sunday Igboho, ìgbésẹ̀ tó ń gbé lójú tèmi, ìgbésẹ̀ tó dáa ni. Àwọn àgbàlagbà máa ń pa àwé kan, wọ́n ní mọ̀jà mọ̀sá, ọdẹ tí ò bá mọ̀jà, ọba mọ̀jà tí ò bá mọ̀ṣá, wọ́n máa ń bá ogun lọ. Ìjọba ò ṣe é bá jà o, abákan ń tanra jẹ lókù. Torí pé kí ni kọ́mà ní kọ́bọ̀ lọ́wọ́, wọ́n ní ìsọ́sí láti lọ́ọ́ fi yáwó, wọ́n dẹ̀ kó wọ́n bá wọn nìkan fà, ọgbọ́n ló fẹ́ dá sí. Àti gbọ́tàn láyé àtijọ́, ìfún nínú Báíbù, wọ́n gbé Jésù sá ni o. Jésù wọ́n gbé sá ni o, wọ́n bá pàdánù. John the Baptist, wọ́n bẹ́ orí ẹ̀. So ìjọba, Báíbù tẹ̀ sọ fún wa, ó ní ká bẹ̀rẹ̀ fún ìjọba. Ó wà nínú Báíbù. So èyí tó ṣe yẹn, ọmọ ọ̀dọ̀ náà ó fọgbọ́n ṣe é ni. Máa yẹn sọ̀rọ̀ kan tọ̀rẹ́ sẹ́ni fídíò yẹn sí mi, ó lóun mọ tó ń lose, kódà àwọn tó ń tẹ̀lé òun gbọ́dọ̀ sí ta nǹkan òní òun.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn ọmọ òun máa jìyà, ó lóun ọ̀rẹ́ nìkankan. Torí ẹ̀ máa ń sọ fáwọn èèyàn, abánidásí bá ní débẹ̀, abánidébẹ̀ kì í bá ní dásí. Òun náà ńlá ó ní kíní àárẹ̀ ọlọ́pàá ìrònú ẹ̀rọ fún ìyá òun láàárẹ̀, ìyá òun fi kú. Kálukú ló wà ní ìyá tiẹ̀ lẹ́ni. Tẹ́yìn kan bá ní nǹkan tó ṣe kò dáa kíní kan, Sunday Igboho ló ń jẹ́ ọmọ Nàìjíríà ni, ìwọ náà ń jẹ́ Tóbilọ́ba Fásùgbà, ọmọ Nàìjíríà lẹ́yìn náà, ẹ lọ bẹ̀rẹ̀. Yorùbá nation náà ní gbogbo wa àjọ ń fa ni. Ẹ má bínú kó ń lórúkọ yín olóòtú o, wọn kà ń bú ẹnìkan ní o. Yorùbá ní gbogbo wa. Ẹ bá fẹ́ Yorùbá nation, kó náà bẹ̀rẹ̀ tiẹ̀. Sunday Igboho sọ pé bóun ti fẹ́ tòun nìyẹn, ẹnìkan dẹ̀ force ẹ̀kọ́ tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Tó bá mọ̀ pé kò bá tẹ́ lọ́rùn, go and start yours. After all, Yorùbá too.
Àwọn kan ní bóyá Àwọn kan níbi yẹn ti gbowó.
Tọ́ba gbowó kan náà lọ gba tiwọn náà kọ́sẹ̀ nìkan náà bá Aso Rock. Èmi ò ń sọ̀rọ̀ tí n bá ní ga ó bá gbowó gbowó owó Nàìjíríà ní kò ń ṣe owó bàbá ẹnìkan. Ṣẹ́dá àwọn èèyàn wa, àwọn kan tiẹ̀ sọ pé èmi náà kà á tán ní ẹ bóyá plan tó ní tẹ́lẹ̀ náà nìyẹn, ó kàn fẹ́ lóye bojú ni àwọn èèyàn wa bọ̀ lọ́rọ̀ dáadáa. Èèyàn fẹ̀mí ara ẹ̀ wéwu ẹni plan tó ní nìyẹn, tó bá ti pa náà ló gba plan yẹn nù kòtò. Ṣẹ́dá àwọn èèyàn wa bọ́n ṣe ń ṣe nìyẹn o. Ṣẹ́ rí ẹ wá sọ pé ó ti gbowó, kò gbowó wẹ́ ntọ́pọ̀ àmọ́ ọjọ́ Ọlọ́run ló tó tó bá gba ó gbà ní. Kì í ṣe owó tèmi, kò ṣe owó títí ẹ, owó Nàìjíríà ní lóòótọ́, ṣùgbọ́n bí ò gbà náà, àkànnà ló máa padà gbà. Nítorí máa ń dùn mí kàlọ́ Yorùbá ni pé táwọn ará bíi bá wà ń bẹ̀, a máa rá wọn kí fùgẹ́tì máa ní wọ́n lè máa lo mọ́tò mẹ́rin, wọn ò ní sọ̀rọ̀. Àwa Yorùbá la máa wádìí èèyàn káàkiri, tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, ká máa wádìí ẹnìkan kiri, ẹnìkan gbowó, ẹnìkan ò gbà. Táwọn wọn ń gbà ńlẹ̀ kínní ni ìbá wọn kan náà mú láìpẹ́ tán ní wọ́n kọ́lé sí Egypt, ìkan náà MPLA tó nílé bíi 170 something flat. Sáwọn èèyàn, àwọn ẹ̀yà kìrìsìtà ẹ̀dẹ̀ ni ẹ lọ wo àwọn ẹ̀yà ẹ̀, wọ́n sọ kọ́kọ́. Àwa Yorùbá yìí náà ni. Ó máa ń dùn mí gan bá ṣe bọ́lọ̀ ṣe dá wa pé tó tẹ̀m̀bẹ̀lẹ̀kun yìí pọ̀. Yorùbá yìí náà ni. Ẹ lórí láyìn sìn, báwọn afáwa ṣe ń búra wọn làwọn kìnnà máa búra wọn. Bákan máa wo irú ìyàwó lélẹ́yìí, ọgbọ́n àgbọ́njù dẹ̀ ni. Wọ́n bá gbowó gbowó ni náà, àbí kò sáà ṣòwò tèmi ló gbà. So n bá nǹkan gbowó, ṣùgbọ́n máa yẹn ó sáfẹ́ mi yẹn ni, ó sáfẹ́ mi ẹ̀, torí ẹ̀mí lójú àwọn tó kó ti kú nìyẹn. Kódà kẹ́ pa onítọ̀hún padà, kò lè jẹ́ ẹni tó ti kú. So tí mo kàn fẹ́ sọ láàrin yẹn nìyẹn. Ó bá gba owó, ó gbà, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ẹ wo ẹ tẹ́ máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe ètò yìí, ohun tí èèyàn bá ti ní àrídájú ẹ̀, kò yẹ sọ o, torí gbogbo èèyàn kọ́ ló ṣe é ṣẹ̀, gbogbo èèyàn kọ́ lè máa ń parọ́ mọ́, gbogbo èèyàn kọ́ ló ṣe é ṣẹ̀. Ẹlòmíì ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí, tó bá sọ̀rọ̀ òdì sí padà, ó máa padà ṣẹ̀. Ọ̀rọ̀ Sunday Igboho yìí, Yorùbá Nation, ẹjọ́ tí wọ́n sọ̀rọ̀ tọ́bẹ̀ sí sọ̀rọ̀ sí mi online, mo rántí pé wọ́n ń pe máa kan ní Àṣàbí of Africa. Ó challenge ẹnìkan nínú wọn pé, "You are talking to man of God in this way." Mo kàn fẹ́ sọ̀rọ̀ táyé ń tọ̀, mo kàn wó pé ilé, torí mo hate kéèyàn kan máa sọ̀rọ̀ just anyhow fẹ́ni tó mọ̀ tó dẹ̀ mọ́ra agbára tó ní. And láti wà very careful. Ogun ìdílé tó ń jẹ òtí kò ń bẹ̀ tó fẹ́ gbà títà sí òní bọ́m̀bẹ́ o. Títa bá lẹ̀ wá gbalé lọ, lébàlẹ̀ àgbà tá lọ báwa tẹ̀lé yìí bá dín kọ́, mo lè fẹ́ gbà lóyún kan fún mi, ó parọ́ fúnra ẹ̀, wọ́n á ṣe mẹ́wàá fún ẹ̀. Ọlọ́run jẹ́ gbogbo orí ìjà ayé o, ní orúkọ Jésù, àmín.
Àmín. Ó dáa, àwọn tí wọ́n ń rí oúnjẹ jẹ nídìí Yorùbá Nation, a rí àpẹẹrẹ irú wọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í na ọ̀rọ̀ síta, tí wọ́n ń wé olóyè Sunday Igboho ní àwọn ọ̀rọ̀ kan pé ẹ ó kù díẹ̀ káàtó, kò dáa tó, kinní kan igbá kan kan, tó sì jẹ́ pé social media làwọn ti ń jẹun, bó tiẹ̀ jẹ́ pé wòlíì náà tún pera wọn, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n máa ń sọ láyé wọn. Ìran Yorùbá Nation máa dé lọ́la náà máa ń sọ. Mí ní dárúkọ, ṣùgbọ́n a rírú ẹ̀ láìpẹ́ yìí ní social media sáà. Irú ẹ wòlíì tó ń sọ pé Yorùbá Nation yẹn ń bọ̀, kíní kan tí wọ́n ń sọ ń gbà yẹn náà, ìmọ̀ ní ìsìn táwọn ń bínú tán fẹsẹ̀ halẹ̀ sáà sọ́lọ́run ló sọ pé kán ṣe bẹ́ẹ̀.
Olóòtú, mi ò fẹ́ ká máa sọ̀rọ̀ kan náà all the time. Ṣe rí, mo sọ fún yín jọ kan, ṣe rí, travel education ni o. A máa ń pe àwọn kan ní àáfà, àáfà Nàìjíríà. A máa ń pa àwọn kan ní wòlíì. Mo bá ń sọ́jọ́ pé wòlíì kọ́lé, ìránṣẹ́ Ọlọ́run lèmi jẹ́. Mo tó ń pè bẹ́ẹ̀ wòlíì, mo tó ti rórúkọ yẹn. What I cannot define, don't call me that name. Bẹ́ẹ̀ bá sọ mi ká wòlíì tẹ̀ ń jẹ́, kí ló túmọ̀ sí? Ẹ wọ́n ṣe ń pè wọ́n. Mo ti dàgbà kọjá kí n máa ṣe tí mi ò mọ̀ náà. Mo ṣe ń bá ń sọ̀rọ̀ ọwọ́ yẹn sìn, ilé mi kọ́ wà bẹ́ẹ̀, àwọn kiri mo fi síbẹ̀, àwọn Morocco. Mo ti fi ọmọ Syria síbẹ̀ rí, mo ti fi ọmọ Afghanistan, àwọn tó kí Arab country, ẹnìkan kò kì í jẹ́ àfa lọ́dọ̀ wọn. So mo á bèèrè lọ́wọ́ kan jọ́ kan pé ó ní wò gbọ́ rí àwọn ọmọ tó mi àwọn Arab country náà ti. Mo wá dákẹ́ báyìí, wọ́n pé wọ́n á lọ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n lọ wò pé kí ni ń jẹ́ wòlíì. Wọ́n láwọn kí ni ilẹ̀ Yorùbá kò ní definition kan yìí. Mo ti máa ń sọ fún yín gbà pé ìránṣẹ́ Ọlọ́run lèmi, anybody lè borúkọ tó bá wùn rán mi iṣẹ́. Ṣe rí, ó ṣe máa pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé òun promote nǹkan ni kúkú kò ń bẹ̀ kó wá jẹ́ promoter Yorùbá Nation náà. Iṣẹ́ tó lọ́run rún ẹ nìyẹn. Ọ̀dà kí wọ́n tó bẹ̀rẹ̀ Yorùbá Nation yẹn, kí ló wá, iṣẹ́ wo ló ń jẹ́ ńgbà yẹn? Tó kàn ń sùn kàn ń jí ni àbọ̀ kàn ń parí fáwọn èèyàn? Ṣe rí, olóòtú, iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ tí mò ń ṣe, kò sẹ́ni tó lè ṣe tán.
Tó bá mọ ohun tó ń ṣe, iṣẹ́ yẹn pọ̀ débi pé ṣé wọ́n pé táàmù tí a kọ́ jọ ṣe meeting kan kọ́ ẹ̀, inú mi dùn tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ ṣe right mi yẹn, because ó ti against àwọn program kan mo fẹ́ ṣe. Ah, báwo mo ṣe fẹ́ ṣe nǹkan yìí? Bí Ọlọ́run wá bá mi kó sí nínú, ẹ tètè pè mí. Ọ̀nà tí èèyàn lè gbà ṣiṣẹ́ yìí pọ̀. O lè ṣe book jáde. Ṣé ọ̀rọ̀ mi yé yín sìn? O lè máa teach, o lè máa pray, o lè máa jáde kiri. Oríṣiríṣi ọ̀nà ló gbọ́dọ̀ gbà. Jesus ní greater thing than this he will do. Ọlọ́ máa ṣe ju tó ń ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ akàn bá ti ṣe deliverance, àwọn deliverance pastor ta ló máa fẹ́ kọ́ àwọn èèyàn ní Bible tí yìí sìn. Irú ìtàwọn yẹn ń sọ ẹ̀wọ̀n ọmọ ọgbọ́n tó ń ṣe ni. Sunday Igboho dání Yorùbá Nation lè torí pásítọ̀ kankan ní tó wá sọ̀kùn láti ṣe ló sọ yẹn. Tó bá sọ pé torí ìyẹn sìn ẹ wá bẹ̀ sí sọ̀rọ̀ sí pé bẹ̀rẹ̀ wọ́n ti ń jẹ́ ń tiẹ̀ wá jẹ́ síwájú, torí ẹ̀jọ̀ plan ni ẹ̀ nígbà tí Sunday Igboho fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ní ogun bàbá ẹni tó bá lóhun ojú tí ò bá jó mọ́ ẹnìkan kì í múyàn sí. So kó náà lọ dá títí ẹ lẹ̀ pé Professor soso Yorùbá Nation tó bá rí èèyàn lẹ́yìn jáde lórí lẹ́yìn kó máa sọ pé kẹ́ni kó máa live life based on somebody idea. Nǹkan tí mi lè ṣe láyé mi nìyẹn. So idea tiẹ̀ ló gbé wá yẹn, má base life ẹ lórí ìyẹn. So ìwọ ni kò mọ bó ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀. So bó ṣe fẹ́ ṣe títí ẹ nìyẹn. Ẹ bá ní kò tẹ́wọ̀n lọ́rùn, kó lọ́ bẹ̀rẹ̀ títí ẹ. That is what I can say for that, olótù.
Ẹ ṣeun. Àwọn kan ní ìjọba ò ṣe é fẹ̀yìntì, àwọn ni wọ́n sọ pé Adégún, tó bá tún yá àwọn ni wọ́n tún ní Adéògùn mọ́. Wọ́n ní kó má lọ jẹ́ wípé ìjọba ó kàn ló lóyè Sunday Igboho bẹ́ẹ̀ lásán tí ò ní padà mú nǹkan kan jáde fún wọn ju n tó ti mú jáde yìí lọ. Ẹ gbọ́, ṣé ìṣe pé ọ̀rọ̀ ọ̀rọ̀ tán sọ bí?
Lóòótọ́ ni. Lóòótọ́ ni. Mo ti sọ̀rọ̀ yẹn lórí program kan rí, mi mọ program tá a jọ ṣe àbúrò kọ́dọ̀ yín kọ́ ni. Ṣe rí government, even in abroad, wọn ṣe jìnnà sí, wọn dẹ̀ ṣe súnmọ́. Ó wà rán mi tí létí oríkì tó máa ń kí àwọn ọba láyé àtijọ́: mo súnmọ́ ọba nígbà ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba nígbà ẹgbẹ̀fà.
níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Àwọn ọba fún lọ́ba pa ẹ̀ wá wò pẹ̀lú ọ̀rọ̀ wo lélẹ̀ kò nítumọ̀. Wọn ò ṣe súnmọ́, wọn ò ṣe jìnnà síbẹ̀ tí wọn fẹ́ fẹnu àbùkù kan wọn rántí pa lówe yẹn bẹ́ẹ̀ yẹn. Ṣe rí ìjọba, kinní kan ṣẹlẹ̀ sí mi ní àìpẹ́ yìí. Ẹnìkan ní kí n pe gbá, kí n pàwo, kí n ṣe gbá. Mo kàn rẹ́rìn. Nígbà tọ́rọ̀ wá ṣẹ́tù tán, mo wá sọ fún tán ẹ̀ ó ní mo ẹni tí mo lè pè mo ní, ṣùgbọ́n wọn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo lólóṣèlú lọ́sọ̀dọ̀ báyìí. Wọ́n ní torí ẹnìkan kan ṣe sẹ́nìkan jọ kan lẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni o. Wọ́n kàn dé lọ síwájú ilé onítọ̀, wọ́n dẹ̀ gbé odidi mọ́tò ẹ̀ lọ. Wọ́n níbi tó park ẹ̀ sí òdàkílẹ̀ tó mọ́. Nígbà tó ń dán wọn ní kán wọ́n lọ mú 250,000 lẹ́nì kọ̀ọ̀kan. Ó dọ́kọ́ mọ́tò yẹn lọ kẹ́yìn. Wọn gbà àwọn kan wá ní à lóru àná àwọn rí mọ́tò ìjọba kan tó gba bí báyẹn pa wọn ni wọ́n ti ń ṣe nǹkan báyìí ń sìn. Mo ní kó má worry. Mo bá pè ẹnìkan, in fact kò san dime. Kódà àwọn tó máa fẹ́ táyà tán jò ní ọgbà wọn lọ́wọ́, torí ìyẹn close mọ́ speaker of the house. Bí mo ṣe pè é bá ní, "Ah, daddy, kí ló dé?" Mo ní, "Ah," mo ní kí n má worry. Ó ní kí n fóun jọ 10 minutes. Bàbá yẹn kàn ń wò pé wọ́n á sọ fún mo ní onígbà tí mo máa mo ní à àwọn government tó ń ṣe tí wọ́n máa ń jìnnà sí, onígbà tí wọ́n máa ń lò, onígbà tó kì í lò, wọ́n gbọ́dọ̀ understand. Ṣe rí, mo mọ̀ pé olóyè Sunday Igboho náà ti wo ti ṣe politics pẹ̀lú ọ̀rọ̀ ní Olúbàdàn, wọ́n ṣe politics pẹ̀lú wọn rí. Ọ̀rọ̀ yẹn á yé olóyè Sunday Igboho náà. Ọgbọ́n ni a máa fi ṣe é, torí tẹ bá súnmọ́ wọn jù, unless tó bá nínú party member àwọn gọ́gọ́gọ́ tẹ́ pé wọ́n ní díẹ̀, tẹ́ pé wọ́n kàn fẹ́ lò ẹ́ for a while, use and dump náà máa ń lò wọ́n fún wọn. They will use you and they will dump you. Where they will dump you, you may not see way of escape or way of survival again. Ìyẹn ló fà á tó jẹ́ pé ní ayé tá a wà ń bẹ̀ tó wá fẹ́ ṣe òṣèlú, ṣé bí ọmọ mi kan wọ́n sì fi jẹ secretary ni inú ẹgbẹ́ APC, ó ti wà nù. Mo sọ fún mo ní ó lóun fẹ́ ṣe birthday ní nǹkan bíi 2 weeks ago. Ṣé ń gbọ́, olótù?
Àgbọ́yé.
Ó ní birthday òun, no, ó lóun fẹ́ ṣe birthday. Ó dédé pè mí ní pé, "Daddy, èní ní birthday mi, ẹ gbàdúrà fún mi." Mo wá ní kó tọrọ nǹkan méjì tó fẹ́ kó tó di next year. Ó jẹ́ sọ̀rọ̀ báyìí, mo ní bọ́dọ̀ ṣe máa rí nìyẹn o. Under 24 hours náà fún ní wọ́n fún l'appointment yẹn. Ó wá pè mí, ó ní, "Daddy, àwọn táwọn jọ ń du kíní yìí pọ̀, òun ò dẹ̀ lọ́bì fẹ́." Mo ní kíní bó ṣe sọ yẹn, Ọlọ́run ní kí n ṣàṣẹ sí láti jẹ́ mi bá sọ̀rọ̀ dèní o. Wọ́n kàn ń wò Iṣẹ́ tí mò ń ṣe tó mi jẹ mi ráyè, ṣùgbọ́n tó àìpẹ́ nìkan fẹ́ rẹ́ mi jẹ́ láti máa ń lò wọ́n nìyẹn. Kò lò lágbára, kò lò léèyàn. Àwọn àpè ńgbà yẹn bí mi ṣe máa ń ṣe nìyẹn. Wọn ò ṣe súnmọ́ lóòótọ́, wọn ò dẹ̀ ṣe jìnnà sí, torí pé kí ni? Àwọn ló lead wa. Ọ̀la ń sìn gbàwé èmi fi iléeṣẹ́ lẹ̀ tán kówó lẹ́ǹsìn. Ṣé àbúrò orí òkè ní akó wá fún ẹ lówó ni àbá àwẹ̀ Ramadan ẹnu ẹ̀rọ? Torí àwọn ìjọba, àwọn ló ń pàṣẹ gbogbo kinní yẹn. So o gbọ́dọ̀ jìnnà sún wọn jù, o gbọ́dọ̀ súnmọ́ wọn jù. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn náà, ìfún tó yẹ máa wọn tó bá lówó gan yẹn. Àbúrò mi kan, mo sọ fún ọ̀rẹ́ kan lówó gan, mo ní má máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ mọ́, máa bá wá business. Ó ní business wo? Sọ pé wọ́n fẹ́ ta ilé kan bì kan 60,000, ọ̀dẹ̀ tí mo pé 50 ni. Wàá sọ pé wàá fẹ́ wàá ta lọ́jọ́ iwájú, wàá ta ní 100. Mo ní asúnmọ́ ẹ̀jẹ̀ everybody lọ, torí olówó nífẹ̀ẹ́ kẹ́nìkan máa drain òun, ṣùgbọ́n wàá máa rówó lára ẹ̀, á tún máa like ẹ̀. Ṣùgbọ́n ọ̀la wọ́n gba 10,000, ọ̀túnla 100, ah, eléyìí àjẹmí gbẹ o. Tí n bá ní 10 yìí lọ́dọ̀, account mi á máa lọlẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. So jẹ́ kí n dúró báyìí. Ẹ ṣé, olótù.
Ẹ ṣeun. Lásìkò yìí, olóyè Sunday Igboho sọ pé àsìkò Yorùbá Nation gan ládé yìí la wà yìí, as far as tó jẹ́ pé ààrẹ ọmọ Yorùbá ni. Ṣé pẹ̀lú ọwọ́ tí ààrẹ ti gbé, tá a bá ní àwò lọ́dún kìíní, ọdún kejì, ọdún kẹta tá a wà yìí, ọdún kẹrin ni ó máa tó pé wọ ọdún tó ń bọ̀, tá máa tún ṣe election fún ọdún 4 míì, ibi tá a rá ń rí òférèfèrè ibi tí ọ̀rọ̀ ìjọba èdè, ṣá lè sọ pé lóòótọ́ ó ń gbé Yorùbá?
Olótù.
Àgbọ́yé.
Yẹrí Tinubu tẹ́ ń wò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó mọ ohun tó ń ṣe o. Ó gbé Yorùbá díẹ̀ for now.
Tinubu mọ ohun tó ń ṣe.
Ó gbé Yorùbá díẹ̀ for now, kò gbé Yorùbá tán pátápátá. Ó sì máa ní ìdẹ̀yà míì tí Ọlọ́run bá jẹ́ kó wọlé the last one yìí. Ẹ mọ̀ tó ń pè ní Yorùbá.
Àmọ́ tán pè ní.
Ṣé Yorùbá ní ìgbà tí kí Tinubu tó ń débẹ̀ rárá, kí Tinubu kó tó débẹ̀, ṣé àwọn metro nǹkan kan tó ń ṣe sékòó yẹn, ṣé wà mẹ́?
Kò sí mbẹ̀.
Ṣé Ọ̀yọ́ State ó ní GDP tó bẹ́ẹ̀? Ó ní àwọn ọ̀dà kọ́ńkọ́ kan táwọn máa dọ́gbọ́n ṣe tẹ́ ẹ̀ ní mọ̀. Ẹ̀rọ Ògùn State ni bó change ni bá àwọn owó tó ń jáde láti ibẹ̀ wá sẹ́ńdà àpòjọba, ṣùgbọ́n wọ́n fi ọgbọ́n ṣe, ọgbọ́n Yorùbá. Tásìkò yẹn bá ti wá tó ń sìn, ẹ̀ rí i pé torí ọmọ sọ fún jáde pé ó máa wọlé o, ṣùgbọ́n ojú àárí ẹlẹ́ẹ̀kejì, torí wọ́n ti mọ ibi tó lọ.
Tinubu máa wọlé.
Tẹ bá wò ó dáadáa, ah,
Olúwa fi hàn bẹ́ẹ̀.
Tinubu ló máa wọlé. Gbogbo àwọn tó lọ, ẹ̀mí sọ bẹ́ẹ̀ fún yín, gbogbo àwọn tó ń join APC, àwọn governor yẹn, ṣé ń wò yẹn, ṣé ń wọ mi dáadáa, tó ń lọ join APC yẹn, wọ́n ń pòwe ni, ẹja pèrè lọ́kọ ìyàwó, ẹja rọ̀nà lọ.
Ẹja Rọ́nà lọ.
Ìrọ̀nà ń pa wọn sí. State tí Tinubu gbé gbẹ̀mí láti bet last card, ó ti tọ́jú ẹ̀ pamọ́. Sẹ̀mínà card làwọn yẹn máa ń play. Àwọn kan ní wọ́n ní card, àwọn kan gbé fún wọn báyìí ní ayé everybody lẹ́nu. Ẹ wá mọ tó ń pè ní Yorùbá nígbà yẹn. Ẹ mọ̀ pé Tinubu is a complete politician. Ó ti wà lẹ́nu ẹ̀ for the past 2 decades. Ó ti study, ó dẹ̀ ní sùúrù, ó ti wo left, ó dẹ̀ jẹ́ ìdá kan tó yẹ pé ó máa ń study, ó dẹ̀ kàwé. Ṣe rí ọ̀rọ̀ Amẹ́ríkà tó ṣẹlẹ̀ níjọ́ kìíní àná tí wọ́n láwọn ń bọ̀ Nàìjíríà, nínú àwọn tó jọ kàwé l'Amẹ́ríkà, ó wà ní house. Ìyẹn ló sọ tó yẹ kó ṣe. N tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nìyẹn o, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kì í yé. Intelligent person ò kì í jà, ó máa ń set trap ni. Trap yẹn ló máa ń mọ̀ta ẹ̀. Tó bá intelligent, òun máa bá yàn sọ̀rọ̀, no, a máa wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa sọ̀rọ̀, ṣùgbọ́n bí tó ń lọ, ẹnìkan lè dá ẹ dúró ń bẹ̀. Nàìjíríà ṣì máa padà dà, ṣùgbọ́n tó máa ń dùn mí pẹ̀lú Nàìjíríà ni pé wọn kì í consider outside the country, kan fi wé country tá a wà pé báwo ló ṣe rí ń bẹ̀, ó ṣe kó rí báyìí. So èmi kàwé nù wọn, ṣùgbọ́n ìwé tán kà yẹn, torí pé kò sówó lọ́wọ́ wọn, ẹlòmíì ò mọ ohun tó ń ṣe mọ́. Bí kò ṣe wọ́n sì yẹn, wọ́n ti ń blame ẹ̀. Ẹ̀ ṣe bí lùwọ́ láti ń wa epo èyí nìkan wọ́n mọ̀ pé ọ̀dà ìgbà àti ẹ pé ẹgbẹ́ àwọn tó ń ta àbẹ́gbẹ́ àwọn tó ń ta, wọ́n ti meeting pé àtijọ́ ṣe meeting, àjẹjọ́ stamp ẹ o, iye báyìí ká máa ta nǹkan yìí o, wọ́n tó bá kọ́ tó bá ṣe bẹ́ẹ̀ o, Penalty ẹ̀ rèé o. Àwọn èèyàn ò rí bẹ́ẹ̀. Wọn ò rí OPEC. Àwọn fi pé tí Dangote bá fẹ́ tepo yẹn ní ₦100, ó lè ta, ṣùgbọ́n fine tó á fún ṣẹ́rí. Ó ní ìgbà kan tí mo bá àwọn kan ṣe ní tí ò yọ pọ̀lọpọ̀ ni pé, ṣe máa gbọ́ mi dáadáa?
Àgbọ́yé.
Tí ìbá tẹ̀sí pé Nàìjíríà tún gbọ́n díẹ̀, almost all Africa countries àti wà 100% independent.
Àti
Tí ẹ bá fẹ́ gbé owó kan sí pé bẹ́ẹ̀, mo sọ fún yín, mo ṣe wà nílùú òyìnbó yìí, ní bá fẹ́ send owó sí, ó ní amount tó gbọ́dọ̀ jẹ́, ó máa gba correspondent kọjá tó já àwọn òyìnbó yìí, wọ́n á verify pé mo ti rí ẹ̀rí nǹkan bẹ́ẹ̀. Automatically a sì ń gbọ́dọ̀ wọn kọjá sí oríire pé mo fẹ́ send owó sí, ó wá ti jẹ́ iye kan ìrọ̀ o. Kódà kó ní offshore account, wọ́n á ṣe, ó gbọ́dọ̀ ní correspondent, kò lè lọ direct. Wọ́n á kọ́kọ́ kó CBN yín ná, wọ́n á ṣe gbá, wọ́n á ṣe àwò tó dẹ̀ pé àwọn tí wọ́n kò sẹ́ni tó dá wọn dúró tó fẹ́ ṣe lọ sí ìlú bòmí. Tẹ̀tìrì bẹ́ẹ̀ yẹn. So mo fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Tinubu ó máa tún lu yẹn ṣe, ó dẹ̀ máa ṣe kíni, ó máa work àti favour Yorùbá. Ẹ lọ wò ó sìn, níjọ́ tèmi ti gbọ́jú, DSS ọ̀gá wọn ò jẹ́ Yorùbá rí o, Haúsá ló sábà máa ń jẹ́. Tinubu ló work ẹ̀ débẹ̀. Ẹ wo ohun tó ṣe fáwọn elépo ń sìn yẹn, àwọn tó àwọn PENGASSAN, kò sẹ́ni tó lè rí ṣe o. Nítorí dẹ̀ fa ni pé kò ní godfather lẹ́ni wíyà. So ó máa wà ókè. Ogun tó ń ṣe táwọn èèyàn rí pé kò ṣe dáadáa ẹ̀, ó ń dọ́gbọ́n ni, kò fẹ́ kẹ́ pé kìíní affect election tó ń bọ̀. El-Rufai bó ṣe lẹ́nu tó ń lẹ̀ Haúsá, wọ́n máa gbé sí tẹ́wọ̀n yẹn kí ah irọ́ ni. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ pé kọ̀ọ̀kan àwọn tó ń ṣiṣẹ́ ló ń ṣiṣẹ́ wọn lọ, tòró mọ̀ pé tóun bá dá sí, tòun ló máa dà. Nísìnyí wọ́n ti ń gbàgbé ọ̀rọ̀ yẹn, sì wọ́n ti wà tó wà ní tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni Bàmá Malami. So automatically ó mọ nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Bó ti wù kó rí, wọ́n ní ará alẹ́ ẹni ò ṣe ni, ènìyàn ni ò ṣe nìyàn. A ò ní fi wá láàárọ̀ lásán. Èmi fún ní 100% support. Number one, Yorùbá ni. Kí n dẹ̀ tó di Kìrìsìtẹ́nì, ní tó di ìránṣẹ́ Ọlọ́run, àmì Yorùbá máa. Number two, ní tèmi rí tó ń ṣe o, ó wà ní right channel tó dẹ̀ máa sùn débi tó máa da. Ẹlẹ́ẹ̀kẹta tí mo rí ń bẹ̀ ni pé nípa ọ̀rọ̀ Tinubu ni pé mo ti mọ oríyàn tó jẹ́ tẹ́lẹ̀ nígbà tó jẹ́ governor Lagos. I was in Lagos. Mo mọ bó ṣe máa ń ṣe nǹkan ẹ̀. So mi ṣe olóṣèlú, mi support òṣèlú kankan, ṣùgbọ́n ní tèmi rí nípa ẹ̀ ni mo sọ yẹn. Mi ì dẹ̀ ready láti bẹ́ẹ̀ nìkan kan ṣòṣèlú. Iṣẹ́ tí mo ń ṣe, PDP bàbá mi, màá gbàdúrà fún. AD bàbá mi, màá gbàdúrà fún, because iṣẹ́ wa à ń criticize èèyàn. Ọlọ́run ṣe kọ́ èmi. Ẹ ṣe, olótù.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Lọ́tẹ̀ yìí báyìí, kí ni àmọ̀ràn tẹ́ wá lè gba àwọn èèyàn? Ṣé àmọ̀ràn tẹ́ lè gba àwọn èèyàn ni pé kán kọ́wọ́ ti Tinubu lẹ́yìn bí gbẹ̀kẹ́ ṣe fọwọ́ rọlé, àbí kí ni kí wọ́n ṣe gan? Ẹ dẹ̀ fi àmọ̀ràn síta náà nípa tọ̀rọ̀ olóyè Sunday Igboho náà.
Olótù, wọ́n máa ń pa òwe kan nílẹ̀ Yorùbá, bóyá bó ṣe ń pa ń bòmí kọ́ nìyẹn mi tèmi ti wá o. Wọ́n ní èyí tó wù mí kò wù ẹ́ ní ò jẹ́ ká pàápọ̀ fẹ́ obìnrin fún ẹnìkan ṣo. Ẹ mọ̀ pé èyí tèmi rí lèmi sọ ń sìn, ẹlòmí lè máa rí bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ ilé ayé yìí bí coins ló ṣe rí. Wọ́n máa kọ ojú síbì kan, wọ́n máa kẹ̀yìn síbì kan. Ṣùgbọ́n ní ti tèmi o, ohun tèmi rí nìyẹn. Nígbà mo gbàdúrà, nítorí sọ fún mi pé ó máa ṣẹlẹ̀, òun ni mo tún sọ yẹn. Ẹ̀ lákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n àwa Yorùbá, ẹ jẹ́ á gbàgbé ọ̀tẹ̀. Ọmọ wa ló wà ń bẹ̀ ń sìn, ẹ̀yà fọwọ́ tì í. Àdẹ́yà kejì ńgbà wọn dìbò tó kọjá, in fact 99% ọmọ wọn náà máa kó fún ẹ̀yà kejì. Ẹ̀yà máa ṣọ̀tẹ̀ ara wa yẹn, kò ṣe ní tó bọ́ sí o. Tinubu, mi ò gbowó lọ́wọ́ ẹ̀rí, mi rẹ̀ láti gbà bá fún mi máa gbà, ṣùgbọ́n pé kẹ́ ẹ mọ̀ ń support, I'm not a politician. Olóṣù máa ń sàtìrí kan fún yín tí mo fi débi tí mo dé, mi ìdìbò rí, mi ìdìbò rí ráyè mi. Kí ló fà á ni pé mo ti wò ó pé ẹni tó fẹ́ dìbò fún sí àwọn ọmọ tí ẹ wà níbi kan tí ò sí, èmi wọn máa wà ní òòrùn, wọn tún máa pa àwọn yìnbọn bá fẹ́ jápò tí gbé àwọn lọ yìnbọn bọ̀ lórí nǹkan tí ò kọ bàbá mi tó wọn kàn wò pé wá iṣẹ́ mi mo tara mọ́ ní tèmi. Mi ní kí wọ́n má dìbò torí gbà yẹn ignorant ni bẹ́ẹ̀, mo ti mọ̀ ń sìn. Another thing ni pé olóyè Sunday Igboho, mo bá wọn yọ̀, mo dẹ̀ gbà ládùúrà fún olóyè Sunday Igboho. Ìgbésẹ̀ tó gbé á dá lọ, èyí tó ti lọ á dá padà fún wọn ní ìlọ́po ní orúkọ Jésù. Èèyàn bí ọ̀tá Ọ̀tá bí ọ̀rẹ́, èèyàn bí èṣù kò ní tẹ̀lé wọn lẹ́yìn láti ṣe wọ́n níbi ní orúkọ Jésù. Mo wá gbà ládùúà, èròǹgbà olóyè Sunday Igboho tó fi ń pẹ́ òṣèlú á mú á wá sí ìmúṣẹ láti jẹ́ kí Yorùbá má bàa jìyà ní orúkọ Jésù.
Àmín.
Wọ́n á fẹ́ gba olóyè Sunday Igboho lámọ̀ràn. Olórin kan kọrin, Alhaji Sikiru Ayinde Barrister, ó ní mo dọmọ ṣọ́ra fẹ́nìyàn kó má bàa ṣubú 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 lójú afẹ́ni. Ṣe rí èèyàn tẹ bá ń bá èèyàn ṣe, mo sọ fẹ́ náà láìmọye ìgbà, ẹ má dijú méjèèjì o, ẹ má dijú kan kẹ́ máa là kan, nítorí èèyàn èèyàn lèèyàn máa jẹ́. Èèyàn lè dá sí yín láàárọ̀, kó dọ̀sán kó manipulate mind ẹ̀, kó burú, kó kẹ̀yìn sí yàn. Tó bá ti ń ṣe kankan, máa fọgbọ́n ṣe o. Kàn rántí pé nígbà tí wàhálà dé, èèyàn péréte ni wọ́n rí lẹ́yìn wọn. Àwọn tó kùn tán rí tán pé ákéré kan, àwọn náà fẹ́ ṣe títí wọn. Ẹnìkan ò lè fẹ́ràn yàn títí kó fẹ́ràn ẹnìkan yàrá ẹ̀ lọ o. Òwe o. Kẹ́nìkan lóun fẹ́ràn ẹ̀, òun wá fẹ́ràn yàrá ẹ̀ lọ, irọ́ ló ń pa. Tó bá ń tún ẹ̀ má tán ra ẹ̀, kò sí wọ́n ń dà lá òun. Thousands, millions lọ́fẹ́ kó dàbí Sunday Igboho tí ò rí jẹ́ tó dẹ̀ ń dọ́gbọ́n wẹ́ kábà kádàrá yẹn kò dénú ẹ̀. Olóyè Sunday Igboho, ẹ̀mọ́ tẹ́ ń ṣe mi ní ká má lọ kiri, mi ní ká má ṣe nǹkan, ṣùgbọ́n ọgbọ́n náà fi ń gbé láyé, kò ń ṣàgbára o. Ẹ máa lóhùn lóògùn Ọ̀rúnmìlà ló ń gbélé ní bàbá afá, ó ti kú tipẹ́ o. Níbo Jésù wà, mo lànà bí wà lẹ́nu. Èèyàn lóògùn, o lè gbọ́n bí ẹni tó ń ṣọ́ ẹ̀. Bó ti nǹkan lọ gbọ́n tó láyé, ẹni tó ń ṣọ́ ló máa gbọ́n jù yàn lọ torí o mọ̀. So nítorí ẹ̀yẹ ṣe ni pé kí ẹ máa ṣe nǹkan tìfura tìfura tìfura. Ìwà tí máa ń pa lóye pé ìfura lòògùn àgbà, ìfura òun lòògùn àgbà. Kò ń ṣe pàdúrà, kò ń ṣe onídè, kò ń ṣe kí wọ́n mọ́fá. Ìfura, Yorùbá ló sọ bẹ́ẹ̀, mi kọ́ o. Kí wọ́n máa ṣe nǹkan tìfura tìfura, bí ẹ̀ ṣe lè pẹ́ nìyẹn tí ọ̀rọ̀ ta ò ní tẹ̀yàn. Bọ́dẹ̀ máa ń sọ fáwọn ọmọ ọjọ́ mi, in realm of spirit, everybody are suspect. Ìwọ nìkan lára ẹ mọ́. Realm of spirit, kò sẹ́ni tó lè sọ pé èèyàn rẹ ni, torí gbogbo ẹ̀ pátápátá ní suspect. Wọ́n bá àwọn ọlọ́pàá rìn nígbà kan, nígbà wọn wà ní Nàìjíríà, wọ́n máa ń sọ̀rọ̀ kan fún mi: kò sí èèyàn kan láyè tí ò ní criminal mind or criminal seed lára. Ó kàn yẹ pé kò tí jáde ni.
Kò tí germinate.
Ah, bẹ́ẹ̀ ni, nítorí máa ń sọ nìyẹn. Èmi náà wá fìgbà máa ń study àwọn ìwádìí pé èmi àdéhùn bàbá ní ẹ̀hẹ́n ẹgbẹ́ jáde rí báyìí, nítorí ń pèlè èèyàn nìyẹn. Ọlọ́run àgbẹ̀ adébí táwọn làwà Yorùbá, èèyàn ọmọ Yorùbá ń tilé tóko wọn fọlọ́run bẹ̀ wá. Ẹ̀yà mọ̀ nǹkan tá à ń ṣe. Àsìkò tí wàá láwa yìí, ọmọ wa ló wà ń bẹ̀ kó tún tó kàn wá o. Tọ́lọ́run bá já wà láyé o. After, just say now, after 12 years to this time or 13 years, 13, kó tó yẹ kó máa wà láyé ńgbà yẹn. Bá tẹ̀ wà láyé gan, ṣé ò ní tẹ̀ wà jù báyìí lọ? Bá 13 years kan jẹ́ orí mi sìn, mo ti di great grandfather already. Èyí ẹ sọ fún mi. So àsìkò tá a wà yín sìn, ẹ̀já fọgbọ́n ṣe káà náà lórí ètò wa jẹ́. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ní iṣẹ́ bẹ́ẹ̀ yẹ kẹ́ ò ní bàjẹ́. Orúkọ mi ò yí padà, Prophet Fẹ́mi Wahab lèmi ń jẹ́. Madrid ni mo wà. Bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ lè pè mí sórí fóònù nọ́mbà yìí, ẹ lè pè direct, ẹ lè pè WhatsApp. Èmi prefer WhatsApp yẹn so that ẹni máa já owó dànù. Ẹ̀ka lè tó bá wà ní àwọn Nàìjíríà, +68 256 476 plus, sorry, +34 6698256, +34 698256476. So Ọlọ́run ní fún wa sílẹ̀. Ẹ lè tún lè wà lórí Google náà. Tó bá ti kọ Prophet Fẹ́mi wá, gbogbo program ló ti pẹ̀lú Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ìta ṣe ní ministry náà pọ̀, tẹ̀nígbéyàwó ni, ti spiritual things ni, tàdúrà ni, gbogbo ẹ̀ lè máa rí ń bẹ̀. Ọlọ́run ní padà lẹ́yìn wa. Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ ò ní wálẹ̀ ní orúkọ Jésù. Àmín.
Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab láti Madrid ní Spain. Ọ̀rọ̀ lélẹ́yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí fídíò yìí dọ́dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀, kó dé ọ̀dọ̀ ààrẹ bákan náà. Ẹ jẹ́ kó dọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá tòótọ́. Ẹ jẹ́ kí ó dé ọ̀dọ̀ gbogbo ọmọ ẹ̀dá dárí oorun, torí pé àwọn ọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ wà ńbẹ̀ fún kálukú náà láti kọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé àwọn àsọtẹ́lẹ̀ tí wọ́n ti ń sọ sẹ́yìn, òun ló ti dàbí tó ti ń wá sí ìmúṣẹ bọ̀ yìí o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa túbọ̀ pín fáwọn ẹlòmíì, kẹ́ sì máa comment sí comment section lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ̀ṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójú ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kọ fẹ́ yín lé. Nísẹ̀yìn àwọn gbogbo ayé lẹ ti bú tán. Nísẹ̀yìn àwọn gbogbo ayé lẹ ti bú tán sẹ́. Àtùpà fàbùkẹ́sàyà ọ̀rọ̀ wa ni ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.